Yétúndé Àfọlábí, ó ṣe alábọ́. Ó ti pẹ́ tí mo ti wá nídìí iṣẹ́ alábọ́ yìí. Ó ti rí báyìí, bọ́ owó jẹ là ń rí. Ọmọ ọmọ school gan-an àròwó lọ sí school fún wọ nípa máléjì ni.
Iṣẹ́ tí mo ń ṣe ni pé àwọn fọ́ federal mass yẹn tí wọ́n park ẹni tó ti lẹ́rù yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, wọ́n máa ń gbé sí mọ́tò. Everyday iṣẹ́ lẹ́yìn sí ń bì, wàhálà ni.
Every person that came here, he can come today. If he's not lazy enough, he can make money, he can start making money.
We have a register of over 500 men and women working. Some of them earn 2,000, above 2,000, 3,000 per day.
Àìsàn ìjọba púpọ̀, ẹlòmíì lè lè máa fún wa láti inú lédè ta, a dẹ̀ máa gbé nípa ní ọ̀nà míì àti máa jẹ. Ẹlòmíì dẹ̀ ní ó lè fún 50 àlẹ́ wa lọ́wọ́. Àṣà lè yẹ pé dandan kó fún wa ní gbogbo owó tó bá kó wá sọ́jà.
Ọ̀dọ̀ àwọn ẹ̀gbọ́n mi tó wà níbí ẹni mo wá dúró sí. So after nígbà wọn bá mọ́tò yìí sẹ́ńjọ́ yẹn, mo rí pé mo rí owó pé tu dẹ̀ ní akàwọn ajó kalẹ̀ ni. Ó ṣe báyìí ló jẹ́ kí n wá ìwà yìí, bá ń gbẹ́rù sí mọ́tò, bá ń gbẹ́rù sí mọ́tò tí mo fi ń rówó because àlè jalè.
Wọ́n ní union, anything tó bá happen, àbí ọjà ó mix, àbí ọ̀dà ọjà sílẹ̀, àwọn èèyàn gborí ẹ̀ kọjá, ó bàjẹ́. So union ẹ̀, owó tó máa ń dá nínú union, òun náà máa fi ra ọjà fún ẹni tó lọ́jà.
We cannot entitled to keep a criminal within our midst in the name of Alaba.
Àmọ́ lóògùn àsáré bá lóògùn ní ìṣòro lọ́dẹ yàrá mi ẹ̀ pé yàmọ̀ tó oògùn ni.
We are really helping people to make sure, and nobody charges them anything, or we just encourage them to make sure that people earn living and to keep their family together.